Máa bọ̀ wá. Gbogbo ilé ọ̀lọ́kọ̀ látọ̀rí bàbá wa Àmùdá, gbogbo wa lẹ́ẹ̀kan náà ká máa bọ̀ wá.
Máa bọ̀. Ká máa bọ̀ wá.
Tó ọ̀ya bí mo ṣe fẹ́ múnu ilé ọ̀lọ́kọ̀.
Lẹ́ẹ̀kan náà.
Bàbá wa kábíyèsí, à ń bọ̀ wá. Àwọn ní eégún ńlá tí ká ìgbàlẹ̀. À ń bọ̀ wá. À wá sí àdúrà àwọn lẹ́kùnrẹ́. Ẹ dákun, gbogbo ilé ọ̀lọ́kọ̀ lẹ́ẹ̀kan náà kí wọ́n dìde ní o.
Lẹ́ẹ̀kan náà.
Èèyàn lẹ́yọ̀ kọ̀ọ̀kan o. Lẹ́ẹ̀kan náà ẹ máa bọ̀ wá. Gbogbo tí ń tẹ́lẹ̀ ọ̀lọ́kọ̀ lẹ́ẹ̀kan náà. Tọ́ ọmọ ara rẹ lọ́mọ ilé ọ̀lọ́kọ̀ lẹ́ẹ̀kan náà. Bàbá wo lóye 2,000 naira. Tọ́ wọ́n ti débi àwọn tá àjọ jẹ̀fọ́ àtẹ̀fọ́ lọ́dọ̀ ìyá rẹ̀. Wọ́n ti débi. Ajá wa rú ₦1,000.
Tí màá
Kan náà lẹ́ẹ̀kan náà. Ẹ tọ́ àwa kọjú sí ọ̀dọ̀ bàbá wa.
Bàbá kábíyèsí.
Bàbá wa kábíyèsí.
Kábíyèsí.
Ọlọ́rọ̀ wúwo.
Ọlọ́run òfin wúwo.
Wàláì bàbá ṣe àgbákò ríro.
Wọ́n sórí
Bàbá, gbogbo wa bá a ṣe wà yìí, ẹjẹ́ ànàká sí bàbá.
Ìjánu kan tó yẹ sí wọn.
Ẹ dákun, wọnú ọ̀nà ká.
Ìkan tó yẹ.
Èmi ò tí ì rí ka, kò ì rí ka nà.
Òun kan nù.
Bàbá àbíọ́ Ọlọ́run.
Ọgbẹ́ Ọlọ́run.
Ọlọ́run lọ́ba kábíyèsí.
Ọmọ kábíyèsí.
Yóò wá wá àwọn tó bá wù, yóò fi adé yẹn dé wọn ilé ayé.
Wọ́n gbé wọn lórí.
Ẹ tó bá ti fi dé lórí yóò dé kó dandan ni. Ọba tó wá fi adé náà dé lórí.
Lórí.
Wọ́n gba adé náà lórí.
Mọ́kànlá lórí Ọlọ́run.
Àwọn èèyàn ráàyè sàmì dáadáa. Bàbá, ibi tẹ́ ẹ ti lòdè yìí.
Bẹ́ẹ̀ ló dé yìí.
Sọ fọ́lọ́n pé ẹsẹ̀ lu ọjọ́ kan ni.
Ẹsẹ̀ lu ọjọ́ kan ni.
Nínú àìmọye ẹgbẹ̀rún ọdún tẹ́ lò.
Àìmọye ẹgbẹ̀rún ọdún Ọlọ́run jẹ́ pẹ́ láàyè náà.
Ọlọ́run jẹ́ pẹ́ mẹ́. Ọlọ́run jẹ́ pẹ́ láàyè náà.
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 Ọlọ́run àjọ kan ṣoṣo Ọlọ́run àbò tèmi lélẹ̀.
Ọlọ́run jẹ́ kan ṣoṣo Ọlọ́run.
Ààrẹ nìkan tọmọ ìrí. Ọlọ́run jẹ́ pẹ́ láàyè náà.
Lọ́dún ìjókòó yìí.
Ọlọ́run jẹ́ pẹ́ láàyè náà. Gbogbo ń tẹ̀ máa ń fẹ́. Ẹ̀yin náà tó mọ̀ wọ́n. Ọmọ ọba lẹ́yìn náà. Ó ṣe nínú ọmọ ọba kan tí ò ní rí ìjà.
Èyí tí ò ní jẹ́kù yìí.
Bàbá wa Ọlọ́run rúwọ̀. Ọlọ́run ò ní faburú ṣe ní àga náà. Ọlọ́run ò ní fìdààmú ẹ pọ́n wa lé púpọ̀. Wàhálà ẹ pọ́n wa lé púpọ̀. Ọlọ́run mọ́tà bá pọ́n ilé o. Ọlọ́run bá ń pọ́n ilé o. Ọlọ́run dáa ni wọ́n, Ọlọ́run bá pọ́n ilé. Ọlọ́run bá dúró tì.
Àwọn àbúrò tì yìí.
Kò fi yín láyà báyìí.
Àwọn fún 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 bàbá náà. Àwọn bàbá náà.
Tọ́ alhamdulilayi. Tọ́ bàbá wa ọlọ́run rúwọ̀. À á ṣe wọ́n náà sáwọ́fà.
Sáwọ́fà.
Tíìkà.
Àtíkà.
Rọ̀bùkà.
Rọ̀bùkà.
Àtàdìdọ̀.
Ọ̀pọ̀lọpọ̀.
À á ṣe fún yín.
À á ṣe fún yín.
Àdúrà ẹ̀yin ẹ sáà máa dà níyàn.
Ẹ máa dà níyàn.
Allahu Akbar. Wọ́n ní bá a ṣe ń wò wọ́n, wọ́n láwọn gan àlùkùránì.
Wọ́n ń ga àwọn gan àlùkùránì.
Wọ́n wá fọwọ́ lẹ̀, wọ́n dá wọn mọ̀. Wọ́n ní àlùkùránì gan lẹ̀ ń wò lọ.
Àbá lẹ́ ń jókòó lọ́wọ́ wọn ní jókòó mi.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n láwọn gan àlùkùránì.
Allahu Akbar.
Ọ̀yà ni ẹ jẹ́ ànáwó sí wọn. Bisimilahi rahman rahim.
Bisimilahi rahman rahim.
Wadduha.
Wadduha.
Wallayli idha saja.
Wallayli idha saja.
Ma wadda'aka rabbuka wa ma Wala al-akhiratu khayrun laka mina al-ula.
Ma wadda'aka rabbuka wa ma qala.
Wala sawfa yu'tika rabbuka fatarda. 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 Wala sawfa yu'tika rabbuka fatarda.
بسم الله الرحمن الرحيم. يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. آمين.
Kí ìdúró bàbá bàbá fọmọ àfa owó fìdá. Alhaji wa Bọ́ládé.
Alhaji wa Bọ́ládé.
Ní àwọn ní ká ṣàdúrà fún Alhaji wa Hamid wọ́n láti ṣe wọ́n láti ṣe ẹ dákun gbẹ̀yìn àfa ẹ bá náwó sí
àbá wa ká àtàyà sí wọn.
Ẹ bá nàka sí wọn. Bàbá Ọlọ́run àpò mọ́tà wọlá gbogbo táwọn bàbá yìí ti gbé mi nínú àlùkò náà ọlọ́mọ tẹ́lẹ̀ kọ̀ọ̀kan ń sà lójoojúmọ́.
Bàbá wa hehe ọlọ́mọdé ìpadà sẹ́yìn.
Ọlọ́mọdé padà sẹ́yìn.
Ibi tọ́lá ayé dé ọlọ́mọdé àjẹ́ máa ga sí.
Ọlọ́mọdé máa ga sí.
Ọlọ́mọdé ọlá náà takú bẹ́ẹ̀.
Ọlọ́mọdé takú bẹ́ẹ̀.
Ẹ̀yin náà ẹ̀ ń wí fáwọn èèyàn tó ọlọ́mọ fẹ́ kó ṣe báyìí ọlọ́run sì ń ṣe. Àìní ṣe bẹ́ẹ̀ fún yín ọlọ́mọdé ọ̀wáyé. Ẹnìkan pè mí jó ní wọ́n ní ẹ dákun nọ́mbà 8. Wọ́n ní wọ́n ti ṣàdúrà fáwọn kìíní ọ̀dà. Wọ́n náà ti ṣàdúrà fáwọn. Wọ́n ló fi lé ní 20 years.
20 years.
Àdúrà àwọn ti gbà.
Àdúrà wọn sì gbà.
Fẹ́ wá dúpẹ́ àwọn ọmọ bí àwọn wà wọ́n.
Àwọn ọmọ wọn sí.
Èmi mọ̀ wá fún màdámù yẹn ní nọ́mbà wọn.
Lọ́wọ́ fún nọ́mbà wọn.
Owó tí ẹ wá gbé wá.
Ó tán gbé wá.
Èmi ò wá mọ bó ṣe lọ.
Báwa àwọn ọmọ ń ṣe lọ bá.
Ọlọ́mọdé ọmọ jẹ́.
Ọlọ́mọdé ọmọ jẹ́. Ọlọ́mọdé ìgbọ́ta ìlà àbáyé àdùn. بسم الله الرحمن الرحيم. ولا في قريش ولا في مدينة شتاء وصوت تغير عبد الله
Bàbá kábíyèsí abẹ́ bá wa sọ̀rọ̀.
Ọlọ́ba sọ.
Ẹlẹ́ẹ̀kẹta kábíyèsí o.
Kábíyèsí o.
Ẹjọ́ jókòó torí Ọlọ́run, torí Ọlọ́run. Gbogbo ọpẹ́ jẹ́ ti Ọlọ́run, ọba tó ní ikú àti ìyè, tó sì máa ń lo méjèèjì láti fi yẹ ẹ̀dá wò pé ìwọ nínú yín ló rántí kínní àti kejì tó máa wà rí. A kí Ọlọ́run ọba tó ní kí màmá òrùre kan sọ re. Ó ń ṣe gbogbo ẹni tó bá rù náà ló ń sọ re, kò dẹ̀ kí ń ṣe gbogbo ẹni tó bá sọ re ló ń sọ síbi tó wù ú. Bẹ́ẹ̀ tí màmá sùn lọ́mọ lọ́wọ́, a dúpẹ́ fún Ọlọ́run pẹ̀lú gbèsè ayé wọn. Mo kí gbogbo àwọn ọmọ náà kú pẹ̀lú àtòrí àwọn aláàjì. Mo kí àpapọ̀ gbogbo ẹ̀yin ará àfa wa, ọlọ́mọṣà jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ gùn lẹ́mìí, kó má jẹ́ kí Àlùkùránì bọ́lẹ̀ lọ́wọ́ yín, ọlá àti tóbi Ọlọ́run. Mo kí ẹ̀yin ìyá wa lápapọ̀, Ọlọ́run bá mi dúpẹ́ fún yín, Ọlọ́run ní fi sílẹ̀ o. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa, mo kí gbogbo àwa tí a torí ìjókòó yìí tàbí wà bí Ọlọ́run aṣọ ẹlẹ́sẹ̀ rẹ o. Ìgbésí ayé ẹ̀dá mẹ́ta ni bọ́lá bá ní ó pé. Ọlọ́run á fún yẹn láàárọ̀, Ọlọ́run á fún yẹn lọ́sàn-án, Ọlọ́run á fún yẹn lọ́sàn-án, ó lè má fún yẹn lálẹ́. Ṣùgbọ́n àtàárọ̀ àtọ̀sán àtàlẹ́ gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀ gẹ́gẹ́ bí mo ròyìn tí mo ń gbọ́, Ọlọ́run fún màmá láàárọ̀, ó fún wọn lọ́sàn-án, ó fún wọn lálẹ́.
Ẹ ká lo second mic yẹn.
Ó tún wá gbàdúrà màmá pé ọjọ́ tí wọ́n bá kúrò láyé tàbí tó bá ń ṣàdúrà fún mi, Ọlọ́run fi hàn ara ayé pé ẹni rere ni mí. Tí ò bá ní rí bẹ́ẹ̀ ni, ó ṣeé ṣe kí n má láǹfààní àti tóbi lénìí. Olóyè mi ni mo ní kí n wo àlàáfíà wọn. Wọ́n wá ní kábíyèsí, ọ̀rẹ́ àwọn ìyá rẹ̀ kú, àwọn sì fẹ́ kẹ́ ẹ wà ń bẹ̀. À oníṣìfọ́sọ́nà ìyẹn kọ́ mò ń bá bọ̀. Wọ́n ní ọ̀rẹ́ àwọn yẹn dá sáwọn, àwọn dẹ̀ fẹ́ kí n wà ń bẹ̀. Wọ́n a jẹ́ pé nínú àdúrà tí ìyá yẹn ṣe kalẹ̀ lọ́nà ń gbà yẹn. So mo kí ẹ̀yin ọmọ náà kú lágbára náà àti bàtà tàwa náà dáa. Ẹ jẹ́ kí gbogbo wọn máa rántí kankan. Yesterday is a cancel check. Tomorrow is a promissory note. But today is a cash at hand. If we spend it wisely, we will never regret it tomorrow. Mo fẹ́ ká máa rántí o. Owó tá a ti ná tán lánàá, owó tí à ń fẹ̀mí sí pé a rí gbà ní tọ̀la, àmọ́ èyí tó wà lọ́wọ́ wa náà ṣe òní tí a tá a ní. Tá a bá ti wá ná dáadáa, àní kábàámọ̀ pa nánà pọ̀lọ́lá, ẹ̀jẹ̀ á ná rí o. Kí ni túmọ̀ rẹ̀? A ti lo àná kọjá, ń tá a ṣe lánàá ti wà nù àkọọ́lẹ̀. Ọjọ́ tèmi là wà ìlà ń lò lọ. Ta ló lè fọwọ́ sọ̀yà pé àwọ̀ àwọn látọjọ́ lọ́la? Tí ó bá ti wá rí bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ á sùn ní rè káyé ò lè sọ tí a ní pé ní dáadáa nígbà tá a bá sí mọ́. Ayé ti bàjẹ́ púpọ̀, ayé ò sì bàjẹ́, àwọn èèyàn tó wà ń bẹ̀ náà bàjẹ́. Bẹ́ẹ̀ là ń tọ́ ọmọ wa. Ìbáṣepọ̀ láàrin lọ́kọláya báwo ló rí?
Nínú ẹ̀sìn wa báwo la ń ṣe é? Ládùúgbò wa báwo la ń ṣe? Láàrin ìlú wa báwo la ń ṣe? Màmá ti wá, wọ́n ti lọ, wọ́n ti lẹ́yìn rere. Ọlọ́dọ̀ wa ló lẹ́yìn rere o. Lẹ́ẹ̀kan sí mo kí a pé akọ àṣẹ ìdè ayé mọ̀ gbọ́dọ̀ ọ̀rọ̀ nígbà yìí wọ́n jọ Ọlọ́run mójútó lé, amójútó lu, amójútó àwùjọ. Olùkọ́ ẹ ṣé.
Ẹ̀jẹ̀ gbé ọ̀rọ̀ tóbi dáadáa. Bàbá kábíyèsí ọlọ́rọ̀ rúwọ̀ fọ̀rọ̀ rúwọ̀ ẹ̀ ní dààmú o. Àwọn ẹ̀ ní parẹ́. Gbèsè ayé yóò ní dojúrú. Gbogbo tó lọ ń ṣe fún ní sí dáadáa ọlọ́mọdé ó bàjẹ́ o. Ẹ pẹ̀lú àyè náà, ẹ pẹ̀lú orí ìtẹ́ náà, àlùbáríkà àdínúwà Muhammad wájú Ọlọ́run. Ìgbésí ayé yóò ọlọ́mọdé tẹ̀lera, mọ́jẹ́ mọ̀nira, ọlọ́mọdé dààmú láwọláwọ lẹ́kùn gbọ́tà. Bisimilahi iná àtọ́yìnà, bisimilahi Rahman rahim, bisimilahi Rahman rahim, iná àtọ́yìnà kàlùkọ́sọ̀rọ̀ fasalli rabbika wanhar inna shani'aka huwa al-abtar. Bisimilahi iná àtọ́yìnà, bisimilahi Rahman rahim, inna a'tainaka al-kawthar fasalli rabbika wanhar inna shani'aka huwa al-abtar. Ẹjẹ́ sísẹ́ ọlọ́wọ́ alayhi wa sallam. Ẹlẹ́mọ̀jẹ́ sallallahu alayhi wa sallam. Ẹjẹ́ sísẹ́ sallallahu alayhi wa sallam. Gbogbo wa pátápátá tá a ti náwó látàárọ̀, ọlọ́mọdé wọ́n tọ́lọ́ wa o. Ọlọ́mọdé wọ́n tọ́lọ́ yín o. Ọlọ́mọ fi ọ̀pọ̀ rọ́pò. Gbogbo tá a ti mọ́ náà, Ọlọ́run o, Ọlọ́run o, ọlọ́ba bá bá dúdú bẹ́ẹ̀. Ọlọ́mọdé wọ́n tọ́lọ́ yín o. Gbogbo tá a ti mọ́ náà, Ọlọ́run o, mọ́jìdé wọ́n bàjẹ́ o. Àbùdí torí kan, ọlọ́mọ bá bùdí bẹ̀ yín Ọlọ́run. Gbogbo wọn wáyé nígbà kọ̀ọ̀kan Ọlọ́run. Lọ́wọ́lọ́wọ́ lẹ́yìn kù wọ́tà. Ọlọ́mọ jẹ́ bòsí láyé o. Ọlọ́jẹ́ àmọ́ rówó náà. Bísímìlá ìlà ọ̀rọ̀. Síbẹ̀ padà délé. Ọlọ́jẹ́ bá ìdùnnú. Má jẹ́ ní tí ọkọ̀ mi nínú jẹ́. Gbogbo tó tọ́ra mi lẹ́kùn lóbi ọlọ́jẹ́ ìjèrè wọn. Gbogbo mi pa mí lẹ́kún. Má jẹ́ kí irúgbìn ọmọ. Ọlọ́jẹ́ ìjèrè ọmọ. Dákun sọ fún sallallahu alaihi wasallam. Sọ fún sallallahu alaihi wasallam. Sọ fún ọlọ́ọ̀nẹ́bí wa Muhammad. Sọ fún ọlọ́ọ̀nẹ́bí wa Muhammad. Ọlọ́jẹ́ ìjèrè ọmọ. Máa jẹ́ kí múrí máa wọ́n jù ọ lọ. Ọlọ́run sọ fún ọlọ́jẹ́ ìjèrè ọmọ. Máa mú ọmọ Ọlọ́run dákun jẹ́ ìjèrè ọmọ. Má jẹ́ múrí máa wọ́n jù ọ lọ lápò ẹ̀. Ọlọ́run dákun jẹ́ ìjèrè ọmọ. Má dẹ́jà. Ẹ̀jẹ̀ lọ dáadáa tó jẹ́ ayé ẹ̀bí rí báyìí. Wọ́n lọ́ má dẹ́jà. Ọlọ́run dákun jẹ́ ìjèrè ọmọ. Ọlọ́run jẹ́ sunkún ọmọ. Dákun jẹ́ mi náà jèrè ọmọ. Gbogbo ọmọ tí mo bí má jẹ́ sunkún ọmọ. Má dẹ́jà. Àwọn àbá tó bẹ̀rẹ̀ ni wọ́n tún gbọ́ ọ́nù. Ẹ̀jẹ̀ lọ dáadáa tó fi rí báyìí. Ọlọ́run má dẹ́jà. Dákun jèrè ọmọ. Dákun jèrè ọmọ. Dákun jèrè ọmọ. Dákun jèrè ọmọ. Ọba wọlé ọmọ ọ̀gá. Kún jèrè ọmọ. Ọlọ́run dákun jèrè ọmọ. Dákun jèrè ọmọ. Dákun jèrè ọmọ. Dákun jèrè ọmọ. Ọba wọlé ọmọ ọ̀dọ́ kún jèrè. Ọlọ́run dákun jèrè ọmọ. Dákun jèrè ọmọ. Dákun jèrè ọmọ. Dákun jèrè ọmọ. Ọba wọlé Muhammadu dá. Ọlọ́jẹ́ jèrè ọmọ o. Láàárọ̀ jẹ́ jèrè ọmọ. Lọ́sàn jẹ́ jèrè ọmọ. Lálẹ́ jẹ́ jèrè ọmọ. Lọ́wọ́lọ́wọ́ rẹ̀ kò wọ́tà. Bisimilahi iná àtọ́yìnà. Bisimilahi Rahman rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Ẹ̀ ní ẹni náà àwọn ibi tí a ti mọ́ ọlọ́mọdé ọ̀tán bẹ́ẹ̀. Láàárọ̀ mọ́jọ ọ̀tán bẹ́ẹ̀. Lọ́sàn mọ́jọ ọ̀tán bẹ́ẹ̀. Lálẹ́ mọ́jọ ọ̀tán bẹ́ẹ̀. Lọ́wọ́lọ́wọ́ rẹ̀ kò wọ́tà. Bisimilahi iná àtọ́yìnà. Bisimilahi Rahman rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Àwọn afọ àjọba sí àdúrà báyìí, àwọn afọ wa alẹ́ sí lọ́yà mi. Ọ̀dà wọ́n ní àbá ṣe rọ́bà náà.